Ti ṣẹ̀ o. Nàìjíríà ó tún ti ṣẹ̀, kò lè má ṣẹ̀, ó tún ti ṣẹ̀ṣẹ̀ kú ẹsẹ̀, wọ́n tún ti bẹ̀rẹ̀. Nàìjíríà is a country where the poor will be becoming poorer and the rich will be becoming richer. Ṣe bọ́n tiẹ̀ ní politics wọn lọ́dún 4 ni, òkú olówó ọdún 3, òkú olòṣì oṣù 6, òkú ọlọ́mọ àsìnsìn tán. Wàláì, Nigeria politics ó ti di òkú ọlọ́mọ àsìnsìnsìnsìnsìn tán ni. Ó ga ó yẹ ká wá àwọn aṣíwájú beggars níbi tán wà o, kán wá ṣàlàyé fún wa o bí poor ọmọ tálíkà, ọmọ kò lénìyàn, bó ṣe fẹ́ jẹ́ ènìyàn ní Nàìjíríà láì mọ̀yàn. You can never become somebody in Nigeria without knowing anybody o. Nigeria is not about all what you know, but who you know. Nigeria, you are finishing. Oyè politics Nigeria sìn ó ti wá di oyè ọba, àrólé ọba jẹ kó tún fọmọ jẹ ni. Àwọn Yorùbá sọ pé erin ò kí ń fọn kọ́mọ ẹ fọn, àṣeláyé àtijọ́ ni. Aláì, erin Nàìjíríà ó ń fọn, àwọn ọmọ ẹ náà tún wá gbé ìwo ńlá báyìí dání táwọn náà fi ń fọn padà. Tí tálíkà tí wàá ti bá wa. Mo kàn lẹ́ẹ̀kan táwọn àwọn recent politicians tí wọ́n ń ṣe fún àwọn tálíkà ni. Mo like ẹ bóyá orí wọn á pé tó bá dọjọ́ iwájú, because as of recent báyìí, mi ò bóyá orí wọn pé o. Bóyá tí ebi bá wá sánná bá bíṣì mú wọn, tí ebi nà wọn, tí mú wọn gùn, bóyá wọn mọ nǹkan tí wọ́n ń ṣe. Ìjẹ́ sáré ka àwọn politicians tí wọ́n tí erin tó ń fọn tó tún wá kó ọmọ ẹ̀ wọlé kí ọmọ ẹ̀ náà tún máa wá fọn. Kí n sáré kà wọ́n fún yín. A máa dárúkọ wọn, a máa dárúkọ àwọn ọmọ wọn. Kí wọ́n bá mi ṣàlàyé bóyá Nàìjíríà máa better pẹ̀lú ọwọ́ tí wọ́n ń bá lọ ẹ̀, bóyá next generation tálíkà wọn ò ní padà di tá ń lóṣì, bóyá next generation poor people wọn ní the most poorest. Ìyá bàbá, ẹ̀yin onígbàálẹ̀ tẹ́ ń gbálẹ̀ káàkiri, APC ní ẹjọ́ ṣe, PDP ní ẹjọ́ ṣe, tẹ́ ń jó kiri, kò ì pé oṣù 3 o, tẹ́ ń sọ̀ ní kẹ̀kẹ́, tẹ́ ń sọ̀ ní bẹ̀bẹ̀, oṣù 3 ò tí ì pé o. Ẹ jẹ́ sáré kà fún yín. Luckily, bóyá ẹ lè rí ọkọ yín tàbí ọmọ yín àbí boyfriend yín náà tá fẹ́ dárúkọ yìí, àtẹ̀yìn uncle náà o, ẹ̀yin bọ̀dá tó ṣèlè tẹ́ ń jóká, ẹ̀yin sáré kà fún yín. Number one, the chairman lórí ìkànnì Yorùbáwùyí. Àwọn ò lè ní depression, hypertension sí ń bí. A máa sòótọ́, a dẹ̀ máa ṣàwàdà. Ẹni tí ò bá dùn mọ́ kó lọ la rí mọ́lẹ̀, kó lọ fọ́ rí mọ́ bíríkì. This is my way of saying the truth to the power. Dandan kọ́ ni ká máa ranjú, ká máa fẹ́jú, ká máa báyàn jà. Èmi ò níjà tí mo fẹ́ bẹ́ anybody jà. We say the truth to the power pẹ̀lú ẹ̀rín lórí ìkànnì Yorùbáwùyí. Ẹ ṣe, ẹ máa bá mi ká lọ. Ẹ wá nǹkan fìdílé o, àbí kẹ́ fìdílé nǹkan ṣe ti ra popcorn àti pure water, torí ẹ máa rẹ́rìn, a máa ṣàwàdà, a máa jáná sísì. Wọ́n tó ní kálukú tó máa fi gbé program ẹ lẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. This is my way and nobody, I repeat myself, nobody can do it better than I am doing it. Yes, ẹnìkan ò kí n máa ráhọ bí alára. Ẹni tó bá máa riwó pa, èmi náà lè pariwo tó nítàn. Ẹni tó bá mojú fẹ̀, èmi náà lè fojú tó nítàn. Àwàdà tèmi yìí, èmi náà lè ṣe bí tèmi. So don't no kill yourself o. Na God I take beg you. Number one, James Ibori, governor of Delta State. James Ibori was the governor of Delta State from May 29, 1999 to May 29, 2007. May 29, 1999 to May 29, 2007. 8 good years ní James Ibori. Ẹ̀dẹ̀ wọn kò sì ní case táwọn UK ń bá fà lọ́wọ́ lórí money laundry ti Nàìjíríà náà. Ok, ó ti fi ọmọ ẹ̀ síbẹ̀ o.
Orúkọ ọmọ ẹ̀ obìnrin Arẹwà, Awẹ́lẹ́wà, ẹlẹ́yinjú ẹgẹ́. Ìwọ máa jayé lọ ń tiẹ̀ o, ìwọ máa jayé orí ẹ̀. Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí, àmọ́ ọba rẹ̀ bẹ̀sán, Ọlọ́run ọba kò sì mẹ́nìkan. Daughter Suenu Ibori, congratulations, my dear. Olùmọ̀dé Niger Delta Development Commission, NNDC Committee, PPP. Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Congratulations sí. Ọlọ́run ò ní jẹ́ kí ẹni tó gọ̀ kó gbọ́n, kí ẹni tó gbọ́n kó lè máa rí ntújẹ bí iṣu. Nígbà táwọn kan ń fẹjú tó ń pariwo kíní kan ni ẹ dìbò fún. Bọ́lọ́mọ yìí wà, ó wà nù èsì. Wọ́n ti wọlé tán, wọ́n fọmọ wọn síbẹ̀. Àwọn àwòṣì pé ẹ bá mi pín fídíò yìí. Àwọn tí wọ́n jà fún wọn jọ́ kínní àná, wọ́n wà lára àwọn tó máa wo fídíò yìí. Number two, El Rufai. Governor El Rufai was the governor of Kaduna State in 2015 to 2023, solid 8 years. Ọba Buhari ṣe ìjọba. El Rufai was the minister of Federal Capital Territory, FCT, ní 2003 títí di 2007, another 4 years. He served as a director of Bureau of Public Enterprises. Ilé owó làwọn ṣáà tiẹ̀ wá ń tiwọn. Now he is one of Tinubu ministerial nominee. Chai! El Rufai again, tí orí Kaduna gbà lọ́wọ́ terrorist Boko Haram, is one of Tinubu's president. Ah, Tuale Jagaban, President Baba Tinubu ministerial nominee. Like that is not enough. Ó tún gbé ọmọ ẹ̀ ọkùnrin lọmọ tiẹ̀, Tuale Rankadede Ṣàánú Mohammed Bello El Rufai to become banking regulator, to become Banking Regulation Committee. Congratulations, Banking Regulation Committee. Ó lọ́n bá regulate banking wa, kò sí wàhálà, ojú everybody máa bó. Then Christopher Adébáyọ̀ Alao Akala. Ah, he was a Nigerian politician and was he is a Nigerian politician and a police officer. He was the Oyo State governor ní 2007 títí di 2011. Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Erin ti fọn, ọmọ ẹ ti fọn, ẹnìkan ò lè dí wọn lọ́wọ́. Tálíkà ló gọ̀. Ó fọmọ ẹ̀ síbẹ̀. Ọlámíjù Àkàlà, Youth in Parliament Committee. Pẹ́ńpẹ́ńpẹ́pẹ́pẹ́, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Ọmọ tálíkà, ojú yín dà? Ẹ jẹ́ ká rojú yín o. Ọmọ tálíkà, ọwọ́ yín dà? Àwàdà kẹ́ríkẹ́rí. Àwọn olè hypertension lórí péjì yìí o. Orí ìkànnì Yorùbá Wuyì, hypertension ò sí ńlẹ̀. Àjẹkẹ́nìkan wá pa wá dànù. A máa ṣiṣẹ́ round the clock, a tún máa wá ṣe program pẹ̀lú ojú líle, torí kíni kíkíni má bàa ṣẹlẹ̀. Orí ìkànnì eléyìí, ìkànnì aláyọ̀ nìkànnì ìdùnnú. Ṣẹ́gun Ọ̀ṣọ́bà. Ṣẹ́gun Ọ̀ṣọ́bà was the governor of Ogun State in 1992 títí títí ó lò fá 1992 títí di 2003, almost 10 years. Ọ̀gá, ó shock, ó shock gan ní. 8 years náà máa ń lò, 8 years nínú time tó wọlé sí time tó jáde na dem sabi. Ọmọ ẹ̀ Olúmídé Ọ̀ṣọ́bà as Justice Committee. Ìṣọ́ọ̀kì o, ó shock, ìṣọ́ọ̀kì gan ni. Late Adébáyọ̀ Adéfarati, Ondo State Governor Ní 1999, àwọn náà lò ó fàábàdà, wọ́n lò di 2003, 1999 to 2003. Ọdún 4 péré làwọn tiẹ̀ lò. Àwọn ò lọ́kànjúà ọ̀rẹ́ wọn ṣe àbáyọ̀ ò lọ́kànjúà, àwọn ò ṣe kó pọ̀. Ṣé wàá rántí pé Mr. Adéfarati Adébáyọ̀, wọ́n ti late? Ọlọ́run bá wa fẹ̀rùn kẹ́ni tó ti kú. Kò sẹ́ni tí ò ní kó, kò sẹ́ni ó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. But for you to know that the spirit is still there working with other politicians, wọn gbàgbé ẹ o, torí kó tó lọ, bóyá òun náà ti ṣe àwọn kankan, one or two things fún wọn kó tó lọ. Wọn gbàgbé ẹ. Ó ti late lóòótọ́, ó ti kú, ṣùgbọ́n wọ́n fi àyè tiẹ̀ lẹ̀. Wọ́n tá bá kọ iyán àgbàlagbà, a máa ń fi ewé bò lórí ni. Now, ọmọ ẹ̀ Adégbóyèga Adéfarati ló máa di labour, ló ti di Labour Employment and Labour Employment Committee. Labour Employment and Productivity Committee. Labour Employment and Productivity Committee. Well, congratulations to all the ọmọ politicians. Congratulations to you guys. Inú òbí mi sí yín o. Ẹ̀yin tálíkà, ẹ súnmọ́ bíbí. Ẹ̀yin tálíkà bíi tèmi, ẹ súnmọ́ bíbí. Tí ẹ ń campaign fún olóṣèlú, ẹ̀yin gan ni mo fẹ́ bá ní gbólóhùn. Àwọn ọmọ yìí, wọ́n worth láti di nǹkan tí wọ́n dì. Yes, wọ́n worth ẹ̀. Wọ́n ka ìwé ni wọ́n fi di nǹkan tí wọ́n dì. Kì í ṣe pé wọ́n fi wọ́n ṣọ́ọ̀kì ibì kan. Wọ́n ka primary school in a very conducive area, secondary school wọn, university wọn, most wọn náà ní masters tí wọ́n wá ṣe l'abroad, PhD owner, BSc owner, holder, PhD holder, BSc holder. Wọ́n pé mi ò kàwé tó ọmọ tálíkà lèmi, gbogbo náà ní lọ́wọ́. Bí tí mo máa ń bọ̀ fẹ́ ọmọ tálíkà, ẹ̀yin ìyá tálíkà, báwọn ọmọ yóò ṣe nídìí tá ń lòṣì lẹ́yìn ọ̀la. Ẹ wá kájọ sọ sense sí ọpọlọ ara wa. Nígbà tí àwọn ọmọdé yìí ń ka ìwé, school onípákó làwọn ọmọ yìí ń lọ. Ìtẹ̀bá tiẹ̀ struggle láti rán lọ sí school nínú wọn, school onípákó ló máa máa lọ. Pátá àwọn ọmọdé wọ secondary school tí wọ́n lọ fi mọ́tò gbé wọn ní school, gbogbo akọ́lá máa lówó lóòótọ́. Bẹ̀tà tálíkà tí ó ti kong, most ọmọ yìí ló di drop out torí kò sí owó láti parí school ní secondary school o. Ìtẹ̀bá wa struggle tó pé òun fúnra rẹ̀ struggle, ìyá struggle, bàbá struggle, ó jáde secondary school, tó bá fi by force wọ university, wọ́n padà di drop out nígbà tó bá tó wọ hand out. Yìí tó bá di drop out, a máa wá sórí internet, a máa wá tọrọ owó tó pé ó fẹ́ kàwé. Ṣé bẹ́ẹ̀ ni àwọn ọmọ yìí ni wọ́n kàwé tiwọn ni wọ́n kà yanjú? Luckily, lára àwọn ọmọ yín tó bá ráyè bọ́ sí abroad, ọmọ ọ̀dọ̀ ló máa wá ṣe bí Yorùbá wòye. Àkọ́kọ́ waste many years ní university. Èní ASUU strike o, ọ̀la kìíní kan strike o, wọ́n sanwó lecturer o, wọ́n sanwó BOS o, wọ́n sanwó POS o, wọ́n sanwó. Ẹkún tó wọn máa sún nìyẹn. Course ọdún 4 àdọ́dún 8 mọ́ lọ́wọ́. Tó bá tún wá bọ́ọ̀dì sílùú òyìnbó, á tún lò bí ọdún 2, 3 láti fi kọ́ ṣe ọmọ ọ̀dọ̀ náà kó tó padà sí school. Ẹ mọ̀ mi lọ sí ìlú òyìnbó lọ kàwé, ẹ jẹ́wọ́ bó kọ́kọ́ ń ṣe ọmọ ọ̀dọ̀ lọ́wọ́ ni. Ṣé bẹ́ẹ̀ làwọn ọmọ yìí ni wọ́n waste ọjọ́ orí wọn? Wọ́n tó ṣe ọmọ ọ̀dọ̀, under 30s ni wọ́n wà. Ẹ wò bàtà bàbá wọn ti ń rule wa bọ̀. Most àwọn bàbá wọn yìí, àwọn táwọn yìí, àwọn wọ́n rule àwọn bàbá wọn, wọ́n rule àwọn bàbá wa, àwọn náà rule àwa. Wọ́n ti wá ká àwọn ọmọ wọn síbẹ̀ nísìn láti rule àwọn ọmọ wa àtàwọn ọmọ táwọn ọmọ náà bá bí. Bó ṣe máa lọ ní Nàìjíríà ni? Is this the way tá máa fọwọ́ lẹ́rán?
Tó máa máa lọ. Tí àwọn jẹgúdíjẹrá tí wọ́n máa jẹ wá, wọ́n máa rẹ́ wa jẹ, wọ́n máa rẹ́ wa tà, wọ́n tún ti wá ń rẹ́ wa dànù báyìí. Nígbà tí wọ́n rẹ́ wa jẹ ni wọ́n ń jí owó. Nígbà tí wọ́n rẹ́ wa tà ni wọ́n fi owó yẹn kọ́ ilé sílùú òyìnbó, wọ́n fi ń ra ilé sí Dubai, ṣe everything abroad. Wọ́n ti wá ń rẹ́ wa dànù báyìí sí pé a lè wúlò. Wọ́n ti ń ká àwọn ọmọ wọn náà síbẹ̀. Ipa abẹ́rẹ́ báyìí lókun máa ń tọ̀. Ṣáwọn ọmọ yìí lè débẹ̀ kán ṣe otherwise sí táwọn bàbá wọn ń ṣe? Ohun táwọn bàbá wọn ṣe làwọn náà máa ṣe. Àwọn náà tún kó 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 ààrẹ dànù ló kù sí. Kò rí ààrẹ, kò sí ààrẹ tá a mọ̀, kò sí ìrẹ́jẹ mọ́, ìrẹ́ dànù ló kù. Táwọn náà bá tún lọ, wọ́n á tún ká àwọn ọmọ wọn síbẹ̀. Ìgbà wo ni àyè fẹ́ yọ fún ọmọ tèmi àtọmọ tiẹ̀? No, ìgbà wo ni àyè fẹ́ yọ láti jẹ́ kọ́mọ tèmi àtọmọ tiẹ̀ débẹ̀? Nigeria is not working. Ṣé anybody believe pé Tinubu ó lè mú El-Rufai, despite bí ó lò how many years, 8 years ní Kaduna as a governor? Tí wọ́n gbọ́ láti bẹ̀rẹ̀ ẹ̀rọ àwọn tó ti ṣiṣẹ́, wọ́n pa ṣégeyàn ní Kaduna. El-Rufai kò rí nǹkan ṣe sí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n sì ń pa wọ́n Kaduna. Wà lára àwọn ministerial nominee Tinubu o. How do you think Nigeria will work? When we are talking about Yoruba nation during election campaign, gbogbo ilẹ̀ bọ́ta tẹ̀ ń bèèbú. Àgàgà Yorùbá wuyì yẹn, ọmọ àkálòlò yẹn, ọmọ adátọ́ yẹn. Last last, ó ti cast. À ń fún yín lésì ọ̀rọ̀ yín nísìn. Èèyàn jákujàku kan sọ pé à ń tọ́jà, a máa tọ́jà. Tí wọ́n bá lọ lógún ọdún, ìjọ kan lóòótọ́ máa bá a. Àwa kan ò sínú pé ká máa fẹjú ká. If you want to be eléyìí, mo fẹ́ ranjú mọ́ tọ̀hún, mo fẹ́ bàjà, èmi ò ń jà. I would rather leave you, máa pa ẹ́ tì sáyé ẹ ni. That is me. Tí n bá sì ń bá yàn jà, tí n bá ń bá pariwo, ìfẹ́ sì wà ń bẹ̀ ni. Tí n bá pé òwò lálàáfíà, màá yà pa ẹ́ tì ní. Ṣé ká fẹjú ká ranjú, òun ló kàn. Mo ṣoore kò gbè mí lọ, rántí pé lọ́wọ́ kan ọ̀kà nínú ni. Mo kà fífa àwọn olóṣèlú o, wọ́n débẹ̀, wọn ò wojú mi mọ́, wọ́n débẹ̀, wọn ò wo mú mi mọ́. Kí l'agreement wà tí wọ́n sign kí wọ́n tó débẹ̀? Ìbọn náà sign fún táwọn bá ti débẹ̀ o. MC Olúọmọ náà sọ, ó láwọn olóṣèlú, ó ní time tó máa ń campaign lọ́wọ́ yẹn fún wọn lọ́wọ́, ó ní tó bá fún yín ní ẹ gbà o. Ó tó bá ti débẹ̀ tán, ó ní wọn kì í rántí èèyàn mọ́. MC Olúọmọ ti rán, ó ti sọ fún yín kalẹ̀. So definitely àwọn token tí wọ́n fún yín nígbà yẹn, òun ni future àwọn ọmọ yín. Gbogbo ìtẹ̀lọ campaign fún olóṣèlú, òun ni future tí yín àtàwọn ọmọ yín. Kò sure fún àwọn ọmọ yín pé wọ́n lè débẹ̀, nítorí ẹ lè kan ilẹ̀kùn wọn nísìn kí wọ́n mọ̀ pé èèyàn wá. Ẹ tẹ̀lé rí appointment gbà láti rí wọn. Tẹ bá dà lucky, tẹ̀lé appointment gbà, ṣe lè rí wọn ni? Òkè tó bá wá fún yín l'opportunity pé ẹ rí àwọn, ṣé wọ́n lè fa àwọn ọmọ yín síbẹ̀ ni? Nígbà tí wọ́n ti gbọ́n ọgbọ́n pé táwọn bá ti ń lọ o, káwọn tó lọ pàápàá ṣùgbọ́n tó bá gbogbo àwọn tí wọ́n kọ́ àwọn ọmọ wọn síbẹ̀ taka fún yín yìí, àti Ìbòyí o, àti Ìbòrí o, àti El-Rufai o, àti Àtàlàwọ̀ Alákàlà o, àti Adéfara, àti tọ́yẹ̀ tí gbogbo wọn pátá ni wọ́n ti gbọ́n ọgbọ́n pé káwọn fi àwọn ọmọ wọn síbẹ̀. Tí wọ́n bá ṣe spare ẹ̀mí wọn, tó bá ṣe díẹ̀, bàbá Lai Muhammed, ẹ mọyì ọmọ wọn tó wà nínú mínísítà ni. Ọbásanjọ́ tó jólógun tó jẹ́ president, ẹ mọ ibi tí ọmọ ẹ dé nínú ipò àmì nsìn ni. Àwọn rí owó, wọ́n tún mọ èèyàn. They wine and dine together. APC ní o, PDP ní o, LP ní o, they are one bed.
Bird of one feather ni wọ́n, they flocks together. Ojú ayé náà ti ń tan tálíkà méjì o. Lẹ́yìn, wọ́n máa ń fi ọmọ tálíkà ṣe yẹ̀yẹ́ ni, because àwọn ọmọ tí wọ́n ní mission, wọ́n ní vision, wọ́n ní ambition, and time wà, owó wà, èèyàn wà, ipò wà fún wọn láti accomplish ẹ̀ with the help of the talikas. Mo ní with the help of the talikas. Ó shock yín, ẹ má yẹ kó shock yín. With the help of the talikas, nígbà tálíkà bá dúró wípé àfẹ́ àwa ò gbà, àsìkò election yìí tó lọ ní 2023 tó ṣe ní tá ṣe ní May, tó bá ṣe wípé kábíyèsí Ọlọ́run, tálíkà bá stand up on their feet, a ní wọn ní dìbò bẹ̀tẹ̀ bá fòrò wọn, kí ni ẹ fẹ́ ṣe fún wa tí wọ́n ń tọ́jú bójúlé? Ẹpọn Sanwó-Olú mì Lagos State. Yes, Sanwó-Olú, ẹpọn ẹ̀ mì ní Lagos State. Tó bá pẹ́ bẹ́ẹ̀ láti jẹ́ kí ẹpọn gbogbo wọn mì generally the whole Nigeria tá a ti ń ṣe bọ̀ fún wọn láti ilẹ̀ wípé we no go gree o, tí àwọn èèyàn ń takù wọn láti ilẹ̀, tí wọ́n ń débẹ̀ tán pé ah, narrow escape ni. Lásìkò tó fẹ́ announce tó tí gbogbo wọn kákò báyìí, tí wọ́n wà róró pé yé yé, tá ló máa gbé fún o, tó má yà gbé fún nínú wọn, tó bá rá dé ewu á kíkú iṣẹ́. Ṣùgbọ́n with the help of the talikas lórí íńtánẹ́ẹ̀tì, ẹ ti sọ the bed of the roses fún wọn. Àbá ní ẹjọ́ ṣe ọgẹ́ni ẹ sọ̀rùn, ọmọ wa ló máa ṣe, ọmọ yìí wo ló máa ṣe, ọmọ yìí wo, ọmọ wa ní ẹjọ́ ṣe. Tinubu mọ̀ yẹ ẹ̀, àbí bá tí wọ́n gàjì nìyá ẹ̀. Mo dẹ̀ yẹ pé wọ́n sọ pé controversial kí ni ọ̀kìnì kan, I don't know about that because I was not there. Nǹkan tó ju wọ̀ bá dẹ̀ tọ́ àwọn kì í sọ ní tiwa. Now, bó la àwọn tí wọlé, ọmọ wa ní ẹjọ́ ṣe, àwọn tó mọ̀ ìyá, àwọn tó mọ̀ bàbá wọn ti wọlé, wọ́n dẹ̀ ti ń ká àwọn ọmọ tí wọ́n sí. Ìyá oníjòfò, bàbá oníjòyà, uncles and aunties ẹlẹ́kẹ̀ẹ́ borí íńtánẹ́ẹ̀tì jọ mọ́ ń bí ẹni bó lọ́mọ tiẹ̀ máa wọ̀. Ó wù mí kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ campaign fún olóṣèlú níjọ́ kínní àná, kẹ́ ẹ rí bó ṣe ń lọ, kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ, kẹ́ ẹ lè mọ̀ wípé ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀. The rich will continue to be richer while the poor will become poorer. With the help of the poor, the poor will become poorer, and with the help of the poor again, the rich will become richer. Ẹ ti rí ibi tó kù tí olówó kú, tó yẹ pé àwọn olówó ẹgbẹ́ náà wá gbẹ́ kòtò láéláé. Tálíkà ló máa gbẹ́ kòtò tó lówó bá kú. Tálíkà yìí ni wọ́n ní jẹ́ kó dẹnu géètì wọn nígbà tó bá wà láyé, tó bá ń gbádùn. I am not born to suffer and I will not suffer with my generation. I reject it in Jesus' name. Ẹni ẹ reject it yín o. Ọlọ́run ní fìyà jẹ wá o. Yorùbá Nation nìkan ló lè gbà wá nínú oko ẹrú tá à ń lọ yìí. Ṣe bẹ́ẹ̀ ti rí àbẹ́ẹ̀rí tó ṣẹlẹ̀ nísìn Niger Delta, ẹbí tó ń bòlò bó ṣe ń jayé, tí Àsárí Dòkunbọ̀ bó ṣe ń jẹ̀gbádùn. Ọmọ Ìgbò Nnamdi Kanu tó wà lọ́gbà DSS, ẹbí Simon Ekpa láti Finland bó ṣe ń rọ́ bí ẹnu, tó ṣe ń rọ̀ bí òwe. Abẹ́ẹ̀rí ẹ̀ẹ́rì ọmọ ta ló fẹ́ kú, ọmọ ta ló fẹ́ ṣorí ibú tó máa wá síta tó máa ní kíní kan ò ṣe kure? Kò sí. Ẹ̀yin náà ò ní fẹ́ tẹ̀ ẹ ní fẹ́ fi ẹnẹ sí dídòdò. Ṣùgbọ́n Sunday Igboho nílẹ̀ Yorùbá, òun lẹ́ ń yọnu sí lára. Ẹ ti sọ di pákó, òun lẹ́ ń rùn lójoojúmọ́. Ẹ ti sọ di gbàṣínwọ́ yín, òun lẹ́ fi ń sanwó. Ogówó wa o, ìyá ẹ kú, Owó tó kó jẹ, owó tó kó mu, kó yọ 10,000. Ẹni tí ọgbọ́n pa ò pọ̀, ẹni tí àìní làákàyè tó ràn lọ sọ́run ló pọ̀ jù. Torí ẹni tó bá ní làákàyè, tó dẹ̀ ní tìjú, tó jẹ́ ọmọ Yorùbá àtàtà, á rí i pé Nnamdi Kanu travel all over the countries. Àti ẹ̀ gbọ́ pé private jet ló máa ń wọ̀. Iṣẹ́ òní Nnamdi Kanu ń ṣe tó ti ń ṣe struggle yẹn? Àwọn Ìgbò náà sponsor ẹ̀. Ó wà lọ́gbà DSS. Àwọn Ìgbò tún ṣe meeting pé àwọn ò fẹ́ kí DSS máa fún lóúnjẹ. Wọ́n san 2 million, ₦2 million lóṣù fún owó oúnjẹ nìkan. Kò tún ní fún àwọn token lẹ́gbẹ̀ẹ́ lọ́tún tó máa fi fún fáwọn kan pé ó yá, kó lè bá àdọ́jọ, kó lè bá wà òkè. Simon Ekpa nìyẹn, ẹ̀rí bóyá ń fresh tó pé wọ́n ń jà fún struggle. Wọ́n put line wọn, wọ́n put life wọn on the line, at risk. Ìdààmú ìdààbò ẹ̀, ìrònú ẹ̀rí. Sunday Igboho, ó lose ẹ̀gbọ́n, ó lose pa, ó tún ti lose ìyá ẹ̀. Yet ẹ̀yin kan ń ṣe pálapàla, ẹ̀yin ẹni àánú, ẹ̀yin awáyé má jẹ́ nìkan, ó jọ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀. Ẹ continue. Ẹni tó bá ní kẹ́ bá continue yẹn ló lè bí mi inú fún o. Ẹ continue. $1 million yín á tó pé lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ yín àti ẹ̀ ń gbọ́ pé sọ pé lẹ́tà tẹ kọ sí Buhari, àwọn olórí ibú làwọn fẹ́ kọ lẹ́tà mi. Ọ̀rọ̀ yín will be a story for another day or a topic for another day or a show for another day. Ìyẹn tí mo bá rántí yín. Tó yẹ kó rí bẹ́ẹ̀ lọ́kọ ìyá yín, tó yẹ kó rí bẹ́ẹ̀ ó ní ọkọ ìyá yín. Ẹ bó ṣe ń rọ fún yín, tó yẹ kó rí bẹ́ẹ̀ ló máa, tó yẹ kó rí bẹ́ẹ̀ bá tiwọn, tó yẹ kó rí bẹ́ẹ̀ jẹ́ kí ayé wọn tẹ̀, bá tí wọ́n jẹ́ gidi, jẹ́ kí tí wọ́n ń pátápátá. Tó yẹ kó rí bẹ́ẹ̀ lọ́kọ ìyá yín. Ọwọ́ tó yẹ kó bẹ́ẹ̀ láyé yín máa bàjẹ́ sí. Ẹ̀yin àti ẹni sàwáwù, ẹ̀yin àti ẹlẹ́gbẹ́, ẹ̀yin àti ẹlẹ́jọ́ náà ọjà. Tó ti bá kàn wò pé mo kàn fẹ́ fi yín ṣàn, àwọn sáré a máa gbé wọn sáré máa fi yín pa cruise. Ẹni tí ò bá dùn ọ́ pa ń pa cruise lórí Yorùbá Wuyì platform. Àwọn olè lápá tension bí a lè ní depression. Èmi a máa ṣe show, a máa ṣàwàdà, a máa rẹ́rìn. Kí ni tèmi àti ẹ? Do I know you from anywhere or do I care like I want to know you? Mi mọ̀ ẹ́, mi ìdẹ̀ fẹ́ mọ̀ ẹ́. That is just me. Ẹ̀yin máa bára yín jà, kẹ́ máa gẹ́ra yín jẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Òun lọkọ ìyá láyà yín. Ọwọ́ ṣó yẹ kó bẹ́ẹ̀ ni tiyín máa bàjẹ́ sí, tiyín á tẹ̀ báyìí, àrùn jégéjégé tí ẹ̀ ní rí option. Ibi tẹ́ ẹ bá Yorùbá Nation dé láwa yìí, bẹ́tà wa kan, èmi kan àtàwọn olólùfẹ́ Yorùbá Wuyì platform, we stand gidigba o. Àwa stand kárakárakakaka, àlọ́bì kan. Last woman standing lèmi. Tí ọkọ rẹ̀ bá ń rún yín dé, tí ò bá rí yín rún tán, ọtún bá kàn wò pé jẹ́ kí àwọn èrè sáré fi pa, màá sáré fi yín pa. And mi ò gbowó data lọ́wọ́ ìyá aláya bàbá bàbá anybody láti ṣe show mi, so you dare not control me. Kíní kan báwọn báwọn ṣe show tiẹ̀ lórí platform ẹ. I will not come for you. So o lè sọ fún mi bí ṣe máa ṣe show tèmi. Nígbà tí àwọn olólùfẹ́ tèmi tó bá ti mọ̀ wípé Yorùbá Wuyì, ah, èmi àti Yorùbá Wuyì, mo máa ń gbádùn pàrọ̀ ẹ, mo máa ń gbádùn pàrọ̀ ẹ, mo like ẹ. Organity ni ghetto life làwa lò lórí ghetto. A máa bá àgbàlagbà sọ̀rọ̀.
A máa sọ òótọ́ ọ̀rọ̀ fún ó máa reason pé tọmọdé yìí ń sọ òótọ́ ọ̀rọ̀ ni, láì ní bù, láì ní fi àgbà pa awo onífàgbàlagbà pa. Ṣùgbọ́n a máa sọ̀rọ̀, kódà máa rẹ́rìn sọ̀rọ̀. Ìyá bàbá tá à ń bá wí, ó máa mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ làwa ń sọ. Àwọn ọmọ ọ̀gbẹ́ni máa lẹ̀ àwọn tẹ́ ẹ ṣe yẹn, ẹjọ́ ojú ayé o, máa lẹ̀ Ọlọ́run àbẹ́yẹ ṣe yẹn, ọ̀gá ọ̀rọ̀ kan. Ẹ̀yin ìyá wa yìí ṣá, ẹ máa ń ṣìtì wa, ẹ máa fi style ṣìtì wa. Ọmọ ghetto, ọmọ orí títì, ó ti sọ fún ìyá yẹn pé nǹkan tí ìyá yẹn ṣe kò tẹ́ òun lọ́rùn, òun ò like ẹ̀. Wá bóyá sọ, ìyá tó bá lọ́gbọ́n tó lóye, bàbá tó lọ́gbọ́n tó lóye, á ti mọ̀ pé tóun ṣe yẹn kò dáa. Táwọn bá fẹ́ bẹ́ni tí ò tó wa wí, a máa yẹ máa ṣe ọ̀gbẹ́ni ojójú ayé o. Ọ̀yá mi bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, ọmọ ìyá mi bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Táwa ní ní ghetto nìyẹn o. Ọmọ ọ̀yá mi bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, àjọ ayé àgbàgbé ẹ̀. That is it. Ó máa fúyẹ́ lára Táyé, á fúyẹ́ lára Kọ́hìndé, ara Ìgè á wálẹ̀, tàdùbí á balẹ̀. A ní láti máa bú kíní kan nígbà tá a bá bú àwọn àgbàlagbà, ká tó serious, ká tó sọ tó ń dùn wá fún yín, ká tó sọ tó ń dùn wá fún wọn. Pankẹ́rẹ́ ní kẹlẹ́ wá wá kẹwàá kẹlẹ́ hálé wa lọ́wọ́, ká máa lọ fi nu àwọn àgbàlagbà ń tà. Ọmọ tán bí nílé ọgbọ́n lèmi o, tí wọ́n gbé lọ sóde ìmọ̀ràn, wọ́n bí mi, wọ́n tọ́ mi, mo túnra mi tọ́, mo túnra mi bí. Ọmọ náà gbàlà wa tí ò lè ṣuṣu yọ. Àwa láwọn tó ń jẹ́ àtọ́ bí wa tí wọ́n ń wo ṣò wa, ohun tó sọ yìí pọ̀, ọmọlúwàbí èso báwọn. Aláwọn tó ń caution àwa o, aláwọn tó ń ṣe check and balance fún wa, alignment wa, wọ́n máa balance ẹ̀ fún wa ni tá a bá fẹ́ ṣe mistake. Èèyàn kí mọ̀rin kórí má mì. Tá a bá bínú ṣe ṣó, aláwọn tó máa pè wá sí, even àwọn ìyá tó ń wò mí, wọ́n máa pè mí pé Yorùbá Wuyi, ọba ti má ṣe báwọn. You don't have to do that. Yorùbá Wuyi, we respect it. They will say it. And bàbá, àwọn uncles, àwọn brothers, wọ́n á pè wá lómi ẹ̀, "Mommy, hello." That's why people call me and I pick their calls. I am not one of the agitators or one of the freedom fighters that don't pick calls. I pick calls and I listen to people. You want to correct me? You are free to correct me. You are free, free, feel free to correct me. Insult nìkan ni mi gbà kó correct me pẹ̀lú èébú nìkan ni mi ní faramọ́. Correct me, Yorùbá Wuyi, ṣó dẹ̀ ṣe lẹ́nu, and I will be happy and I will. Inú àwọn máa ń láti pè mí ni because they know I will attend to them and I will applaud them. Níṣẹ́ lára àwọn tó máa ń bùyàn o. So Yorùbá Wuyi lórúkọ mi, Yorùbá Wuyi ni mo ń jẹ́, ọmọ tí ó rẹ̀ tó ń dán, wọ́n náà lé Akálólé of Yorùbá Nation, Ajátọ̀ of Yorùbá land, kò pé méjì, ìyá olóyè ọmọ jọmọ lọ ló ní pé subscribe button yẹn, ó yẹ ẹ tẹ̀, notification button yín, ó yẹ ẹ tẹ̀, má sùn sókè. Yorùbá Wuyì ní kẹ́ ẹ máa wò, Yorùbá tó wuyì tó sẹ́lẹ̀ ń kẹjọ tó fa àyà kan ní má pèrè lákàlòlò mọ́. Mo like oríkì yẹn ni, òyìn kan ló fún mi, èébú dọ́là ó fi bú mi ni, ṣùgbọ́n I love it that way. And ẹ má bí ẹ̀yin àti má pè mí ẹ̀yin bàbá pé má pèrè ọlá kálòlò mọ́, ṣèmi wá kálòlò ni. I love you.